Ẹ káàsán o.
Ní aláàkọ́ ní ìbẹ̀rẹ̀ pé kí lè rí sí ìdá ìbílẹ̀, ìjọba ìbílẹ̀ sí ọ̀nà mẹ́ta 52 tí ìjọba ìbílẹ̀ ṣe?
Ọ̀nà tó dábìlẹ̀ sí, ó wà òkè ní tiwa, ó tẹ́ wa lọ́rùn.
Ipa wo lẹ rò pé àwọn ìjọba ìbílẹ̀ náà máa kó láti mú ìgbáyé bá àwọn ará agbègbè ọ̀dọ́?
Bọ́n ṣe dá ìbílẹ̀ yẹn sí, ó máa mú ipa rere bá gbogbo ìbílẹ̀. Nísìn ìgbà tó dá ìbílẹ̀ sí, gbogbo local government wọ́n yẹ pín, ó tẹ́ wa lọ́rùn. Àwọn nǹkan ó tún wà, ó ń change, ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀, because local government Mushin, wọ́n pín sí ẹyọ kan ló wà tẹ́lẹ̀ sí, wọ́n pín sí méjì, wọ́n yẹ pín sí méjì nísìn, ó tẹ́ wa lọ́rùn, everything wà okay. Gbogbo ibi tó wọ́n ṣe, wọ́n ti ń ṣe lọ. Gbogbo àti pé local government lè carry, but nísìn wọ́n ti ń carry everywhere, wọ́n ti ń carry everywhere nísìn, everywhere ó wà okay nísìn.
Láìpẹ́ ní ìjọba Tinubu ló wá, ìjọba Ọbásanjọ́ sọ pé ok, ìjọba táwọn Tinubu tí ìjọba Èkó ti ṣe nígbà wo gbà wọlé, ìwà lè sílẹ̀, ìhà wo lẹ kọ sí?
Bí Tinubu ṣe pín, àwa gbà wọlé, àwa lọ́ba, àwọn lọ́ba lọ́ba àti ní baálẹ̀ baálẹ̀ àti níjòyè níjòyè, àwa gbà wọlé ní tiwa. Nǹkan táwa fẹ́ nípínlẹ̀ Èkó nìyẹn. Ilé Haúsá ìbòmí wà jẹ́ pé local government tó wà ń bẹ̀, wọn ò ju mẹ́ta lọ tọ́lẹ̀ náà dá local government lẹ̀ lẹ́yìn kó lẹ́yìn ṣe wà yẹn. Ìmí inú wọn dìgbà parí oṣù tí wọ́n fẹ́ gbowó lọ́wọ́ wá ń gbowó, wọn ò ní dọ́fíìsì inú kan wá ta gúgúrú àbí kan tẹ̀pà. Tó bá dẹ̀ ti di pé oṣù parí, àsìkò tó máa gbowó lọ́mọ wá gbowó.
So ipa wo lẹ́yìn aláṣẹ ti ìpínlẹ̀ afẹ́kó láti rí pé?
Pátá a fẹ́ kó pẹ̀lú Bọ́lá Tinubu ni pé ọ̀rọ̀ yìí ń sìn àti ní bóyá a máa gbéra máa lábùjá, but bára ṣé ń wo yóò pé kóòtù, ká máa lọ sí kóòtù ló dáa. Tá a bá lọ kóòtù, àwa lọ́ba lọ́ba, kí Bọ́lá Tinubu yẹ ká mọ̀ gbà tí wọ́n bá máa lọ kóòtù, àwa ọba ọba àti baálẹ̀ àti níjòyè, wọ́n á mọ bóyá máa yàn ní local government láti máa tẹ̀lé wọn lọ sí kóòtù.
Nídàkejì rẹ̀, ipa wo ni àwọn baálẹ̀ náà kó láti rí pé ìdàgbàsókè ó bá agbègbè wọn?
Ipa tí baálẹ̀ ń kó kí ìdàgbàsókè kó lè máa lọ láàrin ìlú, nítorí ọba àti baálẹ̀ ló kọ́ máa rí nǹkan tó ń lọ lu ẹ̀, àwa la máa fi tó local government létí pé nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ní tí nǹkan bá ṣẹlẹ̀ nílùú, wọ́n á kọ́ fi tó baálẹ̀ létí, baálẹ̀ á fi tó ọba létí.
So ní ọ̀nà wo lẹ wá ń gbà láti rí pé owó pọ̀ mọ́ àwọn ìjọba láti rí pé?
Ọ̀nà tá a fi ń gbà sowọ́pọ̀ mọ́jọba ni pé local landlord association, tá a baálẹ̀ bá kọjú òkú pẹ̀lú landlord association, tá a bá kọjọ́ sọ̀rọ̀ n tó ṣẹlẹ̀ láàrin ìlú, àwa baálẹ̀ àwa náà tún lọ bá ọba. So àwa bá ọba, àwa náà tún sọ láàrin wa pẹ̀lú àwọn ọba, ọba pẹ̀lú baálẹ̀, àgbéra di local government ní meeting, àsọ lójú chairman local government area yẹn.
Láti ìgbà tó ti sọ, ǹjẹ́ àwọn nǹkan tẹ̀wá náà kan tẹ́ pé ẹ ti sọ ẹgbẹ́ àwọn ìjọba ẹgbẹ́ ṣe?
Nígbà tá a ti ń sọ yìí, àwọn nǹkan tá a ti rí pé ìjọba Bọ́lá Tinubu tó gbé ṣe, ó ń sanwó WAEC àwọn ọmọ school, nípa tẹ́ pé ẹlòmíì wà tẹ́ pé ìyẹ́ òróró àti sanwó WAEC, tó dẹ̀ pé bóyá bí bọ̀ọ̀lì àbẹ́pà níyà ẹ̀ ń tà títì, bó ló ti fẹ́ rí almost 6,000 àti WAEC ní kò san, kò lè rí. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ ìjọba Bọ́lá Tinubu pé ó gbìyànjú, ó try. Nínú owó yẹn sìn, ó ti san bíi 200 and something, ó ti san, check ẹ̀, ó produce ẹ̀, a rí everything, a dẹ̀ rí pé ó ti san gbogbo owó yẹn. So a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lágbára Ọlọ́run, because ọmọ mi wà tẹ́ pé ìyá ò lè rówó yẹn san, bàbá ò dẹ̀ lè rówó san, so school ẹ̀ ó máa di pé kò lè lọ sí iléèwé mọ́, abẹ́rẹ́ sí ní dọmọ múlù ẹ̀, ọmọ dáńfó gbogbo ẹ̀. So ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé Bọ́lá Tinubu ó rówó yẹn, ó san.
Ní ọ̀dọ̀ táwọn aráàlú, akitiyan wo ni àwọn ẹ̀yin ọba ṣe láti rí pé àwọn aráàlú tó pé ìjọba ń ṣe fún àwọn náà wọ́n tẹ̀lé wọ́n dúpẹ́ lọ́wọ́ ìjọba?
Aráàlú náà dúpẹ́ lọ́wọ́ ìjọba. Ara irú ẹ̀ ni mo ti sọ lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀ iléèwé, owó WAEC, owó school àwọn ọmọ tó san. So, àwọn aráàlú gan wọ́n dúpẹ́, inú àwọn náà dùn, wọ́n dẹ̀ rí i pé wọ́n ní kò sí free education, but Bọ́lá Tinubu láti 1999 tó ti ń ṣe, tó ti ń sanwó yẹn, ó ń san lọ, kò dínkù, ó dẹ̀ ń san owó yẹn lọ. So àwọn aráàlú gan fi yẹn dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
So lákòótán, ìmọ̀ràn rẹ gba ìjọba Tinubu láti rí pé ìdàgbàsókè àti àjọṣepọ̀ láàrin ìjọba àti.
Àwọn baálẹ̀ àtàwọn ọba.
Ẹ ìmọ̀ràn tí màá gba Ọbásanjọ́ ni pé láàárín òun àti gómìnà wa ni wípé a ti pín, wọ́n ti local government tí Bọ́lá Tinubu ti ṣe fún wa yìí, a lè padà sẹ́yìn mọ́. A tún máa add mọ́ local government tó ti pín fún wa yẹn, 57. Kò dẹ̀ tí ì tó wa, kò ì tẹ́ wa lọ́rùn, because bó ṣe pín local government yìí, inú ẹ̀ ni àwọn ọmọ mi náà ti ríṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kò ríṣẹ́. Gbàtọ́ dẹ̀ pín local government yìí, mí inú wọn ó ríṣẹ́. So mí inú wọn tó dẹ̀ ríṣẹ́ náà, àwọn náà ń sọpẹ́ ni, wọ́n ń ṣàdúrà ni. Ká máa dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ bá pé local government tó pín, ó tẹ́ wa lọ́rùn, ó rọ̀ wá lọ́rùn.
Ọ̀nà wo ni ẹ̀yin àtàwọn ará ìlú yìí ṣì gbà láti fẹ́ ìrànlọ́wọ́ látọwọ́
Ọ̀nà tá a fẹ́ràn lọ́wọ́ látọwọ́ Bọ́lá Tinubu Ahmed ní títì along Ìtìrẹ́ Road, Ògúnbọ̀álé, Ọ̀rẹ́ Méjì and Kékeré Owó. We need street lighting. I need the street lighting ní Kékeré Owó àti omi. I need omi kó ṣomi fún wa. I dey need health center. Mo need health center lérí àmì ní Lasamaja bíbá. Mo dẹ̀ need the police post again. Mo dẹ̀ need post office post lérí àmì. Ẹ mọ̀ràn tí mo gbàjọba náà nìyẹn, kíjọba ràn wá lọ́wọ́ kó lè bá a ṣe gbogbo nǹkan tí mo sọ yìí. Ọwọ́ ẹ ìmọ̀ràn tí mo gbà lọ́wọ́ náà ni pé kó lè bá a ṣe nǹkan tí mo sọ yìí. Bọ́lá Tinubu ó gbìyànjú, ó ń ṣe gudugudu méje. Ẹ bó tilẹ̀ hùn kó pẹ́ tó, ẹ á borí àwọn tó jẹ́ ọ̀tá ẹ̀. Bó tilẹ̀ kẹjá tóbi tó sẹ́wọ̀n náà ló máa jorí wọn. So Ọlọ́run á fún ṣe o.
Hello, customer. What do you? Like I said, to start with, sir, what will be your reaction to the creation of additional local government in Lagos State?
It is a welcome development. We welcome the creation of the 57 local government by the Lagos State government. First and foremost, I want you to all remember that it was the populace that asked for this local government. It wasn't the governor who just out of his wishful thinking created the local government. People asked for it. And we have satisfied all our constitutional right in asking. And for whoever that asks shall receive. So we have received 57 local government and it's for keep. Thank you.
So what do you have to say then on the controversy surrounding the recognition of this local government by the federal government?
Well, the federal government will have to recognize the creation of these 57 local government. Since the state government and the populace who asked for it have satisfied the requirement of the constitution. What is now happening between the state government and the federal government is just a question of dialogue. We have to dialogue with them. They must respect the wish of the people of Lagos State. Incidentally, we are part of Nigeria and we have followed the constitution of Nigeria, not the constitution of any particular party, but the constitution of this great country, which we all belong to.
Some are of the opinion that perhaps the Lagos State government should have followed or should have adopted the political dialogue in solving this situation. Do you share that views?
As much as I would like to agree and abide by that suggestion, I like to differ a bit because I could remember on two different occasions I was a members of delegation sent to our president for one thing or the other. And after he must have listened and promised to do something about it, we have not received anything. So, if we dialogue and still he will not do it, then the situation is towards the judiciary to to make their pronouncement as to whether we have done the right thing or we have done the wrong thing.
So, as a royal father then, what kind of advice will you give to the two parties involved in this issue?
First of all, I like to tell you through this medium that majority of the members of this community here in Odiolowo, which is under my domain, who have been showing appreciation and who are very happy about this creation and have been enjoying the dividend of democracy. If you come round to tell them that there is no more local government for them, or they could not enjoy the privilege of having a local government, you are starting another problem. It will lead to problem within the community, and then you will be asking for Oba to do something about it. Let's prevent it now if we can. So that is why we are appealing to our president, who incidentally is also the Balogun of Owu, somebody who is seasoned in chieftaincy matters, that you can only know the beginning. Nobody can predict the end of anything. So I want him to use his fatherly role and give these people at least the 20 which he said he approved and recognized. How the state government then do it here should be their business. And eventually, then see that the 57 are recognized. After all, theirs is not even an approval. It is just for their information and necessary record keeping. Once our State House of Rep has done their job, and the Federal House of Rep has accepted our papers, which was delivered almost 2 years ago. They didn't refuse it then. They didn't send the paper back. They should have told us. But after then the creation, you are saying you are not going to look after the baby. How can you bring a baby to this world and then you do not do your fatherly role? So we appeal to him to do something about it. Thank you.
So, at the end of the day, so as a last question, sir, what advice do you have for the people, most especially those who are affected by this story?
Oh yes. For example, a lot of people have not got their salary. Most of the workers are affected. If it affects the workers, it will affect those who are traders in the market. It will affect the children who goes to school because their father will not be able to give them money for transport. It will affect all those who draw their salary and advances from this local government. Take, for example, even the Obas and chiefs, whom you want to see to the peace within the community. Are they going to do it with an empty stomach? No. So I think that we should dialogue with him and quickly let him return that of the 20 that he has approved so far. And while we continue to dialogue on the recognition of the remaining 37 to make 57. Thank you very much.
Láìpẹ́ ìjọba Èkó ni wọ́n dá lọ́sọ̀ ìjọba ìbílẹ̀ di 53. Láìpẹ́ ní ìjọba Èkó ló sọ ìjọba ìbílẹ̀ ó di 63 lẹ́yìn sí ìlú
Ohun tá a béèrè fún ni gómìnà Lagos State ló fún wa wípé 20 local government yẹn wọ́n kéré jù, nítorí Èkó yìí ti tóbi jù wípé láti máa run 20 local government Ó kéré jù. Nígbà tí local government tó bá pọ̀, oníkálukú á lè máa ṣe ètò agbègbè wọn. A dẹ̀ dúpẹ́ pé bá a ṣe béèrè, Ọlọ́run jẹ́ kí gómìnà wa kó létí, ó dá wa lóhùn lórí ohun tí a fẹ́. Kì í ṣe 57 pàápàá la béèrè, ṣùgbọ́n 57 ló fún wa. A dẹ̀ rí i pé 57 tí wọ́n fún wa yẹn náà, Ọlọ́run kápá ẹ̀, nítorí kó tó di pé a dìbò tí wọ́n rọ̀nà àwọn executive secretary ní local government wa níbí Etí Ọ̀sà West, àwọn executive secretary wa wọ́n perform very well accordingly. So nídìí eléyìí, ohun tí àwa ìlú béèrè òun ni gọ́ọ̀mẹ̀ntì fún wa. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run aláàánú jùlọ á jẹ́ kí local government wọ́n fún wa yìí, á jẹ́ kí wọ́n ṣiṣẹ́ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Gbogbo èròǹgbà wa ni pé local government òun ló súnmọ́ gbogbo aráàlú jù. Lẹ́nu gbàtà dìbò yìí pàápàá àti rí gudugudu méjì tí wọ́n ṣe ẹ̀yà mẹ́fà. So ọpẹ́ ní fọlọ́hún, ń ta béèrè ni wọ́n fún wa.
Bó tilẹ̀ jẹ́ pé àwọn aráàlú ló béèrè fún, ṣé níjọba àpapọ̀ sọ pé láéláé kò lè ṣe é ṣe? Báwo lẹ ṣe rí ti position àwọn ìjọba ìbílẹ̀ federal
Ó kàn jẹ́ pé irú ipò tá a wà yìí, a sì nípò ká sọ̀rọ̀ politics, ṣùgbọ́n kò sẹ́ni tí kì í ṣe politics yàrá ẹ̀. Ń tá la fẹ́ ní state wa ní nà ṣé báyìí democracy la wà, ó dẹ̀ ní tó fi sọ pé governor ó lágbára, ó láṣẹ ní state yẹ. Gbogbo new creation of local government tó wáyé Lagos State, Lagos State kan nìkan kọ́ ló ti wáyé náà, ó wáyé nílùú bòmíì tó dẹ̀ pé wọn ò sọ pé orí fún àwọn ẹ̀dọ́dún wọn, federal government wọn ò ga ọrùn wo bẹ̀, ṣùgbọ́n Lagos State government wa yìí, bóyá nítorí pé seat of government ó wà níbi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o, a lè sọ, ṣùgbọ́n eléyìí o, àwa ti kó àfẹ́ àsìfẹ́, ó ti wáyé, ó ti wáyé.
Bí gẹ́gẹ́ bí Èkó ní ìlú sà, ìmọ̀ràn lè fẹ́ gba ìjọba ìbílẹ̀ láti rí i pé wọ́n ṣètò àwọn ẹjọ́ tó wà ní.
Ìmọ̀ràn tí máa gba ìjọba ìbílẹ̀ ní pé ká kọ́ kí gómìnà wa Bọ́lá Ahmed Tinubu wípé aláàfẹ́ dáadáa, ó sì ṣe dáadáa fún wa. Àwa là ń gbàdúrà yìí pé ká lóyún, Ọlọ́run ṣoyún. Nígbà tọ́lọ́run ṣoyún tán, àbímọ láyọ̀. Ẹ̀hún tá a máa fi tọ́jú ọmọ, Ọlọ́run tí ò jẹ́ kóyún ṣẹ́ kò ní jẹ́ kọ́mọ kù. Nígbà tá a sọ pé afẹ́ tọ́dẹ̀ ti fún wa yìí, gbogbo àwa tá a wà níjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan, kì í ṣe ní Etí Ọ̀sà West nìkan, throughout the Lagos State, kí oníkálukú ṣojú ẹ̀ gẹ́gẹ́ bó ṣe tó àti bó ṣe mélòó níjọba fẹ́ ṣe. Àwa ìlú pàápàá náà, káwa náà gbìyànjú. Tíjọba bá sọ pé òun fẹ́ nǹkan báyìí, ká ṣe kí ni tó fẹ́. Kì í ṣe gbogbo ẹ̀ náà ní state government máa kówó sílẹ̀. Tó bá ti ń dọ́dọ̀ àwa náà, bóyá tenement rate ni o, bóyá nǹkan mi ló, bóyá bíi trade permit ni o, káwa náà ká jáde ká sọ fáwọn tó wà lágbègbè, ẹ ràn ìjọba lọ́wọ́ kíjọba pàápàá náà kó lè ràn yín lọ́wọ́. Àwa mọ̀ yín pé tógo bá ń jẹ́ tọlọ́hun, àmànìdè láti campaign, láti sọ fáwọn aráàlú pé o, ẹ ràn ìjọba lọ́wọ́ o, kí ìjọba náà kó lè ràn yín lọ́wọ́. Tá a dẹ̀ mọ̀ pé wọ́n láti ṣe, Ọlọ́run á gbà fún wa. Okay.
Gba ìjọba àpapọ̀ lórí ẹjọ́ tó wà lẹ́yìn.
Ìjọba tí máa gba ìjọba gbogbo àpapọ̀ ni wípé Ọlọ́run ní jẹ́ ká rógun o, àní rọ́tẹ̀. Ìjọba àpapọ̀ òun ló bí state o, òun náà dẹ̀ ló bí local government. Gẹ́gẹ́ bí bàbá dáadáa àbí ìyá dáadáa, kò sí bọ́bọ̀ ti ṣe sórí tí náà kíkan ò ṣe bẹ́ẹ̀. Kí ìjọba àpapọ̀ kó jọ nítorí Ọlọ́run, kó tọ́jú ọmọ tó bí, ọmọ tó bí ní state, ọmọ tó bí ní local government. Ohun tó dáa fún wọn nílẹ̀ Haúsá, ó dáa fún wọn nílẹ̀ Ìgbò, bẹ́ẹ̀ náà ló gbọ́dọ̀ dá fáwa náà nílẹ̀ Yorùbá ń bí.
Kọ́ fún wa irú owó tó ń fún wa látijọ́ yìí ní Lagos State láti máa fi ràn local government yìí, ó yẹ kó fún wa náà. Gbogbo ohun tó jẹ́ ojúṣe federal government, kí wọ́n jọ abẹ̀ wọn ni. A fi orí adé, a fi bẹ̀ wọ́n, a fi bàbá wọn àtìyá wọn, a fi Oòduà táwa belong to nílẹ̀ Yorùbá yìí, a fi bẹ̀ federal government, pàápàá jùlọ bàbá wa, president wa Olúṣẹ́gun Ọbásanjọ́, kó jọ nítorí Ọlọ́run. Òun gan pàápàá yìí, àwọn náà ṣoríire lẹ́kọ̀ọ́ yìí, káwọn náà dá sí tèkó yìí. Gbogbo state, gbogbo local government, kí wọ́n dá sí, kó jẹ́ kó stay, nítorí kí ìrànlọ́wọ́ àti dẹ̀rùn kó lè káàkiri, kó lè tólé, kó lè tóko. Ọlọ́run sì gbà fún wọn lágbára Ọlọ́run. Ànírógun, ànírọ́tẹ̀ ní Nàìjíríà. Nǹkan kínkínní ló ń fogun. Ànírógun Nàìjíríà lágbára Ọlọ́run.
Sir, we learned that the governor of Lagos State recently created a local government. How do you see that?
Yes, my name is the Oba of Ejigbo, Oba Moruf Adekunle Ojuola, the John of Ejigbo. The creation of local government is not the governor of Lagos State that created it. We asked him to give us more additional local, more local government, and we are giving. It's not his making. When we ask him, they set up a chairman committee of the creation of local government. Everybody in Lagos State write a memo to the man, the chairman of the place. And later on, they say we should do referendum, and which we did. And according to the constitution, we followed the constitution. After the memorandum, when the councillors, they pass it to bill, from that place we carry it to the House of Assembly, and it was passed to bill. And that's what I said is in the constitution. So we ask for it. It's not the hand of the governor.
So how come the federal government now say that you still notify this local government?
My own is in form of an appeal. President Obasanjo is the president of Nigeria. We need to appeal to him as a president.